Ṣe báwọn kan ní Àmọ̀tẹ́kùn, ṣe pé fúnra ìjọba ló ró wọn lágbára? Kí ni iṣẹ́ wọn? Kí lójúṣe wọn? Wọ́n mọ̀ tó ti bí wọ́n ṣe lágbára ìjọba tó olójú ibi tí wọ́n lè dé. Akọ̀fagbára hàn wọ́n ní àfi lé wọn lọ́wọ́. Gbogbo nǹkan Nàìjíríà lẹ́nu, 95% ẹ̀ politics la fi ń play.
Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí daddy wa, ó yẹ kẹ́ ti mọ̀ wọ́n, àwọn náà máa ń fi orí ìtàgé tán fi máa dá wa lára yá. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa Chief Olóyè Sunday Igboho pẹ̀lú president wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo, ẹ wá gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Wọ́n ní kí Chief Olóyè Sunday Igboho kàn ṣe kí ni, kàn ṣe pẹ̀lẹ́. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sáré gbé débẹ̀ kí wá gbọ́ nǹkan tí wọ́n sọ fún alára yín. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má gbàgbé láti comment, ẹ dẹ̀ má gbàgbé láti bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má gbàgbé láti bá mi tan bell ẹ̀ sọ ẹ̀ńtà tí wọ́n ti ń dọ̀ pẹ̀lú máa rí fídíò mi.
Wọ́n lólóyè Sunday Igboho láwọn ò ṣe Oòduà Nation mọ́, àbí ṣé Yorùbá Nation ní àbó Oòduà? Anyway, any title tó wá wù yẹn fún wọn ní láwọn ò ṣe mọ́. Wọ́n wá gbé àsíá flag APC dání. Wọ́n wá láwọn fi gbogbo agbára, gbogbo tán ní àwọn fi support Bọ́lá Ahmed Tinubu, our president. Àwọn èèyàn wá ń drag wọn pé àá, ọmọ Yorùbá àtàtà, ẹni tá a fẹ̀yìntì, ẹni tá a fọ́ fún, ẹni tá a rí bí olùgbàlà mẹ̀kúnnù. Yóò yóò yóò, Yorùbá ronú o. Ìlú Yorùbá nù, máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ̀, máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ̀. Ẹ rántí pé ìjọba tó wà níta yìí, òun kọ́ ló gbé olóyè Sunday Igboho, òun kọ́ ló gbé embargo lé wọn. Ìjọba tó ti kọjá lọ ni. Ṣùgbọ́n ìjọba tí ń bẹ níta yìí, ìjọba yẹn ló yọ wọ́n kúrò nínú ọ̀fìn, tó fún wọn ní freedom. Ìyẹn wá jáde síta, ọ wá lòun ò gbìjà yín mọ́. Kí lẹ fi san fún un? Ẹ má bínú, Jésù Kristi tí wọ́n ló kú torí ẹ̀ṣẹ̀ mi àti ẹ, àbí torí àwọn kan, kí la fi san fún? Kí lẹ fẹ́ fi san torí Sunday Igboho fún? Àti láwọn tí wọ́n pè lọ́dàlẹ̀, àti láwọn tí wọ́n pè lọ́dàkẹ́. Sẹ́rí tó bá tí nǹkan bí nǹkan ọba ti gba bó ṣe yẹ kó rí, a máa ṣe bó bá ṣe gbà ní. Ẹ má tara yín jẹ. Olóyè, with due respect sir, tó bá kọ wájú sí yín ẹ ta, tó bá kọ̀yìn sí yín ẹ ta, tó bá kẹ̀yìn nìkan tẹ́rù ara yín pa o. Elédùmarè ò ní jẹ́ wọn ó fètùtù yín, wọn ò ní fi yín, wọn ò ní fẹ́ jẹ yín ṣètùtù tílẹ̀ Yorùbá ó fi tùbà tí ó fi tùsẹ̀. Wọn ò ní fẹ́ jẹ tèmi náà ṣètùtù, àtẹ̀jẹ̀ àwọn ọmọ mi àtàwọn ẹbí mi àtẹ̀yìn olólùfẹ́ mi tẹ̀ ń wò mí. Nígbà tí kò sí nǹkan kan nínú gbogbo àwọn candidates tí ń bẹ́ ń ta lé nìyí, Tinubu nìkan náà lọ́jọ́ mọ̀ ìyá wa tá a jọ jẹ́ Yorùbá, tá a lè pè lọ́mọ káàárọ̀ jíire ṣáàjíbí. Ara ilé mi ò sàn, èèyàn mi ò sùn, ṣẹfẹ́ fi wàrà ta ni. Ó sì ò ṣe ọlálàṣẹ fi sùn. Èmi sì mọ̀ pé ẹ̀wà òpó òun òkú kòkò àwọn jẹ́ ń bẹ́ǹdì rẹ̀ ni. Èmi ò polongo fọlọ́sẹ̀lú kankan o, ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú ọmọ káàárọ̀ òjíire bá a ṣe burú tó náà, mo sì nígbàgbọ́ nínú rẹ̀ ju sanná yẹ wà, mo nígbàgbọ́ nínú ẹ̀ lọ. Àbí kéédú yí kéédú ma ṣẹ̀ṣẹ̀ rí táwọn Ìgbò tó sẹpẹrẹ ṣe rí tàwùsá. Ìṣòro tá à ní bẹ̀ ni pé a ní mọ̀ ìyàtọ̀ láàrin Haúsá àti Fúlàní. Ńgbà bá dìbò fún yàn tán, wọn ó pè láwùsá. Ńgbà bá fẹ́ dìbò fún, ńgbà bá dórí ipò tán, wọn bá ní Fúlàní ni. Ẹ wá wàdánwò tí Fúlàní wá kó wa sílẹ̀ Yorùbá lónìí. Ẹnu mi àgọ́ sọtẹ́lóyè Sunday Ìgbòho bá wá lóun ọ̀lọ́mọ́ tó lóun káwó òkè, ó ti yẹ ká ẹ mọ̀ pé méjì ni àwọn ẹbí rẹ̀ nílò ẹ̀mí rẹ̀ tàbí kí wọ́n gbé nǹkan nìsan. Ó ti yẹ ká ẹ mọ̀ pé kanú méjèèjì ni. Báyé bá ń tì ọ́, mọ́ tìra rẹ o. Abánidá kan ò ní bá ní tán o, abánitán kan ò ní bá ní tán, abániràn kan ò ní bá ní dé bá. Yàrá rẹ̀ ń brain, yàrá rẹ̀ ń brain. Mo ti máa ń sọ tipẹ́ pé ajá tó bá rorò ìní wọn máa dẹ̀ ẹ́ séjò. Tí ajá ń bá pa ejò, ọdẹ ní ọ̀jẹ̀jò, àmọ́ tẹ́jò bá pajá, wọn ó pè ajá bògùn rìn. Ẹ ní bògùn rìn tọmọtọmọ o, ẹ ní bọ́wọ́ lọ́wọ́ o. Ẹ yára yín brain.
Obìnrin tí ilé ọkọ ọ̀bá rọ̀ lọ́rùn tó bá kó lọ ilé wọn, oní máa ń pòwe kọ̀rọ̀ ayé yájú kọ̀rọ̀ ọ̀run lọ́wọ́. Èyí tó bá ti kú kan ò lè pe ìwé kọ̀rọ̀ ayé, kò sì kò mọ tí jẹ́ kọ̀rọ̀ ayé mọ́ àti gbangba ayé. Àìsà, ẹ wà vigilant, Ọlọ́run wọn sọ yìí, àdúrà yẹn ó gbà èèyàn bẹ́ẹ̀. Èmi ò pé dandan o. Bóyá ẹ rí i pé crisis, gbogbo crisis tó bá dé bá yín nígbà tá a fi mọ tó láti tó ta ti ń gbọ́ gbúrò olóyè Sunday Igboho, ẹni yìí ni wọ́n láwùjọ. Ṣùgbọ́n lẹ́nu ìgbà tó do ní Yorùbá Nation, Oòduà Nation, ẹ wo bẹ́ẹ̀ ṣe wá fara kọ́bọ́dì, ẹ wá fara kọ́bọ́dì káàkiri, ẹ wá fara kọ́bọ́dì. Àìsàn ìdúró lórí ọwọ́ yìí. Ọlọ́run nífẹ̀ẹ́ yín gan. Ajá tó rí ilé ẹkùn tó bọ̀ ẹja kíkà yín. Bàbá, tó bá ṣe pé ibi tí ọlódì yín lọ, tẹ́ ẹ bá parí ẹ̀ sójú ogun lẹ́yìn ká máa ṣe júùn kínní kan fẹ́yìn náà, kò jù bá nà kò sí nǹkan kan ní Nàìjíríà ò sí. Ẹ̀rí kíkọ́lá Abíọ́lá wá ti kankan ní Nàìjíríà. Ẹ̀dá kan ọmọ Awólọ́wọ̀ tẹ̀ ti gbé tí wọ́n ti gbé gẹ́gẹ́gẹ́ pé ha, ọmọ Awólọ́wọ̀ rèé o. Lẹ́yìn káwọn olóṣèlú ọmọ tẹ fìlà bí Awólọ́wọ̀, kí wọ́n máa kó olóṣèlú Awólọ́wọ̀ làwọn. Ẹ̀sọ́ ọmọ Awólọ́wọ̀ tí wọ́n gbé dókè, ẹ̀sọ́ ọmọ MKO Abíọ́lá tí wọ́n gbé dókè bí ẹ fi fún automatic ticket, bàbá rẹ̀ jìyà. Ṣe fẹ́ gbọ́? Eléyìí ní jẹ́ wọ́n fẹ́ ẹ̀jẹ̀ yín ṣètùtù ilẹ̀ Yorùbá, àtẹ̀jẹ̀ tèmi náà, àtẹ̀jẹ̀ àwọn ọmọ mi, àtẹ̀jẹ̀ àwọn ẹbí mi, àtẹ̀jẹ̀ yín olólùfẹ́ mi tẹ̀ ń wò mí. Wọn à ní fẹ̀jẹ̀ yín ṣètùtù kílẹ̀ Yorùbá ó tó dáa, kórílẹ̀-èdè Nàìjíríà ó tó dáa. Ẹ jára yín. Àìsà, mo wá tún gbọ́ nǹkan kan sà. Mo gbọ́ pé ẹ ní kíjọba ó pè yín kí wọ́n fi yín ṣe security. Ẹ wò ó, ṣe rí ọ̀lẹ ló mèwọ̀ ọ̀já o. Bí ẹ bá ti ń pé yọ́bà yà lágbájá, yọ́bà bàbá àtàmàdò, ọ̀lẹ́ ọmọ ẹgbẹ́ ẹja gbàgbé ẹ̀ bá ń kò ní báyẹ ẹnì kankan. Ẹ̀yẹ bẹ̀rù ní máa tọ́jọ́. Wọ́n pa àwọn ọ̀ràn yín, wọ́n tún pa àwọn ọ̀ràn yín mọ́. Ẹ̀ ṣe jókòó jẹ́jẹ́ yín. Orí ọ̀fẹ́ tẹ́ ẹ bá ní nínú àǹfààní tọ́lọ́run fún yín, ẹ máa fi ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ẹ ọ̀lẹ ní gbìjà lù. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, kìnnì kan ilẹ̀ Yorùbá, igbá kan ilẹ̀ Yorùbá, wọ́n lè wà lẹ́yìn yín o. Agbára mélòó làwọn ọba ní mọ́? Oore ọ̀fẹ́ kọ̀ọ̀kan ni wọ́n ní lábẹ́ òfin. Oore ọ̀fẹ́ kọ̀ọ̀kan ni wọ́n ní, torí wípé Tinubu ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lẹ́yìn ìlú oore ọ̀fẹ́ táwọn ọba wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ bàbá wa Olúbàdàn, ìlú oore ọ̀fẹ́ tí wọ́n lò fún yín. Tọ́ba ẹgbẹ́ kèédú yóò máa ní bá ń bẹ́ẹ̀, ó ṣeé ṣe kán mọ̀ ní irú àǹfààní yẹn o. Kó jẹ́ pé Kánú ìní ò ní irú àǹfààní tẹ́ nìyẹn. Yes, tá a bá ń ta ẹja máa tọ́, torí tá a bá tọ́ yóò dẹ̀nà onídìí. Tẹ́ bá wá gbà nísìn, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sárékì, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sárékì, tẹ́ ń sárékì, tẹ́ ń sárékì, lẹ́gbọ̀n rẹ̀ ọmọ sọ yín o. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ sọ̀rọ̀ ayín. Ọlọ́dọ̀dọ̀ ayín ò ní sọ pé wọ́n ọ̀rẹ́ yín sẹ́ o, ṣùgbọ́n àwọn tí ẹran yín ni wọ́n pa àwọn ọ̀rẹ́ yín sẹ́ tó bá yá. Àìmọye ẹni tó jà fẹ́ tọ́ ọmọnìyàn tá a gbó ọkọ rẹ̀ tá a padà gbọ́ mọ́, ẹni yẹn tán, àwọn ọmọ rẹ̀ náà wá tán tẹ̀lé. Elédùmarè nìkan ló lè ṣetán tí ó wà gbà wá lọ́wọ́ ìta àkóso yìí, pàápàá jùlọ ogun Fúlàní. Ìwọ̀n àtọ́ máa ń níyì kíjọba ó pé èèyàn fúnra rẹ̀, bí ẹ bá wà pé lágbájá kó wọn tó máa bẹ̀ yín ju pé kẹ́ ẹ béèrè fún lọ. Ṣé báwọn kan ní OPC, ṣé báwọn kan ní Àgbẹ̀kọ̀yà, ṣé báwọn kan ní Àmọ̀tẹ́kùn, ṣé pé fúnra ìjọba ló ró wọn lágbára? Kí ni iṣẹ́ wọn? Kí lójúṣe wọn? Wọ́n mọ̀ tó ti bí wọ́n ṣe lágbára ìjọba tó, olójú ibi tí wọ́n lè dé. Akọ̀fagbára hàn wọ́n ní àfi lé wọn lọ́wọ́. Gbogbo nǹkan Nàìjíríà lẹ́nu, 95% ẹ̀ politics la fi ń play rẹ̀, just 5% ẹ̀ là ń ṣe ní tó ṣe ẹ̀kọ́ rere. Olóyè sà, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ gbà, yóò dùn dandan. Mo lè kéré sí yín, Ṣùgbọ́n ẹ má wo bíbí mi, dídà mi ní kẹ́ ẹ wò àti tọ́lọ̀ ń kó sínú bí àwọn bọ́ọ̀lì tọ́lọ̀ ń kó bẹ́ẹ̀, because ẹni tí ń wo bọ́ọ̀lù àmọ́ àmọ́ gbàjẹ́ ẹni tí ń gbà lọ. Ẹ mọ́ tẹ̀lẹ́nu o. Sẹ́ni gbogbo àwọn ẹgbẹ́ sà owó àgbàdá ní ọ̀tàfà kan ṣoṣo pààyàn mẹ́fà, ìrírí ibú lọ́pọ̀ nù wọn o. Wọ́n nà àwọn náà, wọ́n nà páàsì ọ̀tá yín lẹ̀ o. Níjó nítorí bó ṣe rí tí ọba lọ́wọ́ ara lẹ́nu àlejò lè mọ sàárè àfọ́jú. Elédùmarè ló kó yín yọ. Bí ẹ bá ṣèwádìí ẹ fínífíní, tálejò fi dé tọ́ máa di ẹ funfun nú ọbẹ̀ ẹ ti mọ̀ pọ̀ lọ́wọ́ ara lẹ́nu. Elédùmarè ti wá kó yín yọ o. Sẹ́ríkú tí ọba pani tó bá sì yàn fìlà, ẹ̀jẹ̀ àdúpẹ́ o. Ẹni ọ̀lẹ́ fìlà májànà kú gbìyànjú, Elédùmarè ní òfin náírà pa o. Ní àwọn ilé ń bá rẹran wọn pa o. Ẹ wà ẹ sá very careful sá. Ẹlẹ́lẹ́kẹta, àìsà, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín máa ní measurement. Tẹ́ ẹ bá ní báwọn èèyàn ṣe ń tẹ̀lé yín, bí wọ́n ṣe ń hèlé yín, bí wọ́n ṣe ń pọ́n yín lé, ilé ẹ̀ bá fi máa sọ̀rọ̀ láwùjọ. Ah, ah, ẹ mọ Yorùbá, Yorùbá yóò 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 Yorùbá ronú o. Ẹ bẹ̀rù Ọlọ́run lẹ́ẹ̀kan, ẹ bẹ̀rù Yorùbá lẹ́ẹ̀mẹ́fà, kẹ wá bẹ̀rù ìjọba láìmọye ìgbà, torí pé okùn àgbà náà ni wọ́n máa di àgbà. Tọ́rọ̀ yín ò bá ti pọ̀ jù, ẹ ní sọ̀rọ̀ jù, ẹ ní kọjá àbí ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ dẹ̀ ní àwùjọ, ọ̀rọ̀ dẹ̀ ní àsìkò. Ìbọn Ọlọ́run, ìbọn èèyàn o. Elédùmarè ò ní jẹ́ tẹnu gbó bí ọwọ́ o. Èmi náà ò ní fẹsẹ̀ lẹ̀ kí n fẹnu kọ àtẹ̀sẹ̀ àtẹnu, èmi náà ò ní fi kankan kọ. Ìfẹ́ tí mo ní sí yín ni mo fi sọ tí mo sọ ẹ̀. Ọ̀tán lẹ́nu àkókò kan.
Ẹ mọ̀ pé àwọn sòótọ́, tó bá dibi ká báyàn jà, máa báyàn jà bọ̀, tó bá dibi ká sòótọ́ ọ̀rọ̀, á máa sòótọ́ ọ̀rọ̀. Kennedy ó bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú laptop ẹyọ kan. Ó yẹ kémi náà jẹ́ source of inspiration for many people. I started my studio nínú sitting room mi. Nínú sitting room mo ti start ni mo ti bẹ̀rẹ̀ studio mi. Plywood mo fi rọra carve bì kan sẹ́gbẹ̀ẹ́ mẹ́nu ọ̀nà yàrá. Mo dẹ̀ gbé mixer síbẹ̀, mo dẹ̀ gbé microphone síbẹ̀, mo dẹ̀ ń present láti bẹ̀. So ìyẹn jẹ́ ẹ̀kọ́ fáwọn tí ń bọ̀ lẹ́yìn, especially àwọn tí wọ́n máa ń dájọ́ sí nǹkan, tàbáwọn tó máa ń sọ wípé ó dìgbà táwọn bá tóbi tó báyìí káwọn tó gbègbèsẹ̀. You don't always start big, you start small and grow big. Àwọn èèyàn kan wà tó lọ́n fún wọn lórí ọ̀fẹ́, they can start big at any fucking time. Davido lè bẹ̀rẹ̀ big, ọmọ olówó ni láti lẹ̀. Ọmọ Ọ̀tẹ́dọ́lá lè bẹ̀rẹ̀ big, ọmọ Makadenuga lè bẹ̀rẹ̀ big, ọmọ any governor lè bẹ̀rẹ̀ big, ọmọ any president lè bẹ̀rẹ̀ big, ọmọ Dangote lè bẹ̀rẹ̀ big. Ṣùgbọ́n àwa ò lè bẹ̀rẹ̀ big, àbówó ńlé, ẹnìkan kò ṣiṣẹ́ lẹ̀ fún wa. Wọn á lọ máa tàpátá dìde, ó rọrùn. Wọn máa tàpátá dìde rọrùn because àpáta rọrùn láti sáré lórí ẹ̀. Majority wa, tàbí ó lè má jẹ́ majority o, ìkọ̀ọ̀kan láàrin wa, including myself, èmi sí ọmọ àtàpátá dìde o, ọmọ atẹrọ̀fọ̀ dìde ni mí. Ẹrọ̀fọ̀, ẹ mọ̀ kéèyàn fẹ́ máa yọsẹ̀ nínú ibì kan, kí mi ò tún máa wọ bẹ̀, kó tún máa yọ, kí mi ò tún máa wọ bẹ̀, kó tún yọ eléyìí, kí mi ò tún wọ bẹ̀. So irú èèyàn bẹ́ẹ̀ ni Ọmọyẹlé Sowore. Ìgbà tí mo wo interview ẹ̀ lórí báwo ló ṣe bẹ̀rẹ̀, mo rí i pé ọkùnrin ni. Now, ká má wàá yà kúrò níbi tá à ń lọ. Lọ́dún 2019, Ọmọyẹlé Sowore wá wá sífẹ̀ẹ́. Bóyá mi mọ bó ṣe rìn o, bó ṣe pọ̀, kábíyèsí Ọ̀ọ̀ni tó ní dẹ̀ sọ pé kó máa bọ̀. So ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ pọ́jọ́ yẹn náà ni Sowore fail lóòótọ́? Ká ní òsè nǹkan tó ṣe náà, Sowore ò níbi tó ń lọ as far as Nigeria is concerned, because anybody tó bá wà aggressive ò lè lead Nigeria. Ẹni tó lè lead wa lẹni tó lè tàn wá, tó lè parọ́ fún wa, tó lè pọ́n wa lé, tí ó yàn wá jẹ, tí ó ti mọ ibi tó ti fẹ́ kàn wá ń kó, ẹni tó lè promise wa ní tí ò ní ṣe. Irú àwọn tó lè lead wa nìyẹn. Kì í ṣe irú àwa tá à ń sojú abẹ níkò yìí, Wàhálà, mi lè jẹ councillor, kò sẹ́ni tí ó dìbò fún mi. Débi tí màá jẹ chairman local government, kò sẹ́ni tí ó dìbò fún mi, because ìgbà tí n bá sọ fún pé mi ní náwó fẹ́ nìkankan, kódà mi ní ṣe poster, àbí tó poster bá lè dàbí passport lókù, tàbí tí ó dàbí picture 5 by 7. Ẹ̀ ń bá ti rí mi bẹ́ẹ̀ rí mi, ẹni tí ò bá dẹ̀ rí mi, wàhálà ilé ayé tiẹ̀ nìyẹn, kó tan ojú ẹ̀ dáadáa tàbí kó lọ ràgò. So now, Ọmọyẹlé Sowore wá wá sílé Ifẹ̀. Kábíyèsí Ọ̀ọ̀ni ò tètè attend sí. Kábíyèsí wá wọlé, Ọmọyẹlé Sowore wá dọ̀bálẹ̀. Àwọn á ní kó dọ̀bálẹ̀, wá lòun ò lè dọ̀bálẹ̀, òun ṣe máa dọ̀bálẹ̀. Kábíyèsí dáhùn dúró fódìdí wákàtí 3. Tẹ́ ẹ bá gbàgbé, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko jáde against ẹ̀ nígbà yẹn. Mo kọ́ jáde, mo praise ẹ̀. Mi ìrántí mọ́ jáde. So mo kọ́ jáde, mo praise ẹ̀ nígbà yẹn. Oríṣiríṣi àwọn èèyàn pé Sowore, ẹnìkan Awíkonko máa ń bojú báyìí, nǹkan kan. So nínú interview ẹ̀ níbi tó ti ń ṣe thanksgiving, he mentioned my name. Ó dúpẹ́ lọ́wọ́ mi. Èmi ò, ó pè mí, mi pick call. Mo rí nọ́mbà ẹ̀, wọ́n send nọ́mbà ẹ̀ sí mi, mi ò pé. Ó pè mí, pick call, torí mo mọ̀ kí mo máa hit ẹ̀ padà. Bí nǹkan bá ṣe rìn lèmi ṣe máa sọ. Mo mọ̀ kí mo máa hit ẹ̀ padà. Tí n bá dẹ̀ ti pick call, àánú ẹ̀ ó ṣe mí, mi ní lè sọ ohun tí mo fẹ́ sọ mọ́. So because gbogbo tó ṣẹlẹ̀ ti wà lọ́wọ́ mi, mo ti mọ̀ already. So kò wá kí Ọ̀ọ̀ni, kò dọ̀bálẹ̀ kí Ọ̀ọ̀ni. Wọ́n padà force ó padà kí Ọ̀ọ̀ni o, tó fi náà fi tí àgà sóun lójú. Ọ̀ọ̀ni kọ́sá ló fi nǹkan sí ọ lójú. Ifẹ̀ ò lè máa lajúlẹ̀ kó o máa rí olórí aládé fín. Wọ́n fi nǹkan sí lójú. At the end of the day, àwọn àtàwọn tó ń jọ wá ń padà dọ̀bálẹ̀, ìdọ̀bálẹ̀ wọn ò wá níyì mọ́. Bèmí Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ gbólóhùn kan gbà náà pé o lè dúró wákàtí 3 de olórí aládé. Ṣé wọ́n invite ẹ nígbà yìí ṣe pé wọ́n ń ṣènáwó? Ìwọ ló sọ pé ó fẹ́ wá, wọ́n dẹ̀ ní ọmọ bọ̀. So ìgbà tó dẹ lọ, ìyẹn ò túmọ̀ sí wípé sáwọn èèyàn ò lè dúró dè wọ́n ni. Àwọn àyàn lọ sọ́fíìsì tán máa dá wa dúró for some hours kan tó attend sí wa. Ẹni ẹ̀gúngún lẹ́sẹ̀ ní sí lákànlákàtà lábẹ́ lọ. Ìwọ lọ ń wá royal blessing ló jẹ́ kó lọ sọ́dọ̀ ni, àbí sọ́ọ̀ ní wà nínú AAC ni? Ọ̀ní ò sínú àwọn nínú political party kankan. Ọ̀ní ọ̀dẹ̀ díje, ọmọ Ọ̀ní ọ̀dẹ̀ díje. Táàbí sọ pé Ọ̀ní fẹ́ fa senator kalẹ̀ ní nínú AAC ni, Ọ̀ní lèèyàn tó fẹ́ díje fún House of Rep member, kò sí nítọ́jọ́ bẹ́ẹ̀. So ìwọ lọ wá royal blessing lọ, ọwá kún CV yẹ pé ọgbà endorsement Ọ̀ní tilé Ifẹ̀ ntọ́ bá lọ nìyẹn. Iye wákàtí tó bá wù kan fi dá ọ dúró, you have to endure things. Àwọn ìwádìí tí àwọn nǹkan tí mo rí nípa Ọmọyẹlé Sowore nìyẹn tí mi fi gba tiẹ̀. Sorry to use that language. I love him as a person, but mi ò like ideology ẹ̀, because tẹ bá wọ Ọmọyẹlé Sowore, ó kàn attack gbá, attack àwo, yọ attack ilé, yọ attack ilé, yọ attack ilé, yọ attack ilé. Ó ní kí wọ́n yọ Ẹgbẹ́tókun kúrò ní ipò ọlọ́pàá. Wọ́n ti yọ kúrò ní ìsìn. Ṣé family ẹ̀ ló wá bọ́ bẹ́ẹ̀? Sábúrò ẹ̀ ló ń ṣe lóyún IG nísìn, àbí ẹ̀gbọ́n ẹ̀, àbọ̀mọ bàbá ẹ̀, àbọ̀mọ ìyá ẹ̀, àbọ̀mọ lóyún, àbọ̀mọ, àbí family ẹ̀? Ó ń campaign against Ẹgbẹ́tókun. Ìgbàdógójì èrò wájà, wọ́n gbọ́dọ̀ yọ ni, wọ́n gbọ́dọ̀, wọ́n ti wá yọ báyìí. Ńgbà tán wá yọ gangan, kí ni tó wá gbà ń bẹ̀? O ní sympathy lóòótọ́, ọ̀ láwọn èèyàn lórí social media tí wọ́n ń tẹ̀lé ọ blindly, torí pé òye ilé ayé òye wọn, especially àwọn ọmọ òbí, torí pé wọ́n ń kọ̀ dé síta tọ̀ sílé. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní freedom, ó tún sunkún káàkiri lórí ẹ̀. Ọmọyẹlé Sowore, kí ni ọ́ gangan? Are you a politician or an activist or a broadcaster or a lawyer? Let us know so that we can be able to identify you. As at now, we couldn't. Ìgbà kan là ń pè ọ́ lọ́mọ Yorùbá. Ńgbà tó dé Delta, ó ní Niger Delta ni ẹ́. Ó láàrin àwọn family ẹ̀ ló dé yẹn, ní Niger, ọlọ́mọ Niger Delta ni ẹ́. Àṣewá fẹ́ lè sọ wípé ókè o, ara wa lẹ́ni o. Ọmọyẹlé Sowore tó ń jẹ́, bóyá o ti pẹ́ ńlẹ̀ Yorùbá, bóyá ilẹ̀ Yorùbá wọn bí ọ sí, I don't know, because Ondo State ló ń claim. And I told you then categorically pé tó bá fẹ́ ṣe politics o ní Nàìjíríà tá a wà yìí o, kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ l'Ondo State.
Mo là kalẹ̀ fún ọ̀nà méjì tó rọrùn fún ọ láti ṣe politics ńgbà yẹn, if truly you have interest in politics, tí ì bá ṣe pé ọkàn ya mọ̀ dàrú, ọkàn wá láti wá da gbogbo nǹkan rú, kó mọ̀ létò, kí nǹkan mọ̀ lójútùú. Tó bá jẹ́ lóòótọ́ ló ní interest nínú politics, you can't just be coming from nowhere and be telling us pé o fẹ́ jẹ president. Nàìjíríà kan náà ti ń ṣerú ẹ̀, bọ́yọ̀ lọ sílùú míì tó kéré tí ojú ò ti kára mọ́ tán ti mọ, àbí tójú ti kára mọ́ tán ti mọ́ra wọn, ìlú tí ò lágbára, tí wọ́n dẹ̀ ṣe di ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n ìdẹ́ ẹsẹ̀ yà ọ̀tọ̀ọ̀tọ̀. Kò rọrùn fún èèyàn kankan láti wá from nowhere kó wá jẹ president Nàìjíríà, because ló dàbí ẹni pé wọ́n ń réyè lọ́rọ̀ president bí ìgbà tán bá ń réyè ọba Ìbàdàn. You have to be in system. Àwọn kan ti wà ní system gan, wọ́n ti ń lé láìmọye ọdún, wọn ò tí ì rí. Àtíkù Abubakar yóò ti máa lọ bí ẹ̀kẹfà bí ẹ̀keje, kò tí ì rí mú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní interest, wọn ò rí mú. Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀ processing more than 20 years ago. Wọ́n fẹ́ yí lágbòdà àánú onírọ̀ o, èmi lọ́kàn o. À ń tó kínní ni à ń pín ni. Ẹ ti tó dọ́dọ̀ mi, ó yẹ kẹ́ ẹ fún mi, kò yẹ kó níyàn jíjà nú. Ó dẹ̀ débẹ̀. Látìgbà tó ti débẹ̀, ọmọ yẹn lè sowó rẹ̀ kò fi Tinubu lọ́rùn lẹ̀. Yóò ṣe dáa ni, kò ṣe dáa ni, wọ́n já wọ́n jẹ́ ó nísinmi. Èmi wá wò pé ká lọ́mọ káàró òjìrè ni ọ́ lóòótọ́, ó yẹ kó o rí dáadáa nínú nǹkan tí gbogbo ọmọ káàró òjìrè ń ṣe rí. Kò tí ì sí nǹkan tá a ṣe ń lẹ̀ Yorùbá tí Sowore support wa rí. Tí ó bá support Haúsá, tí ó support Fúlàní, yóò support ẹ̀yà Ìgbò. Ẹ̀yà Ìgbò ní family ẹ̀ tí ń support jù. Kálukú ní grace láti support whoever tó bá tẹ́ lọ́rùn. Ngbà yẹn ni mo sọ fún pé, ìwọ tó lè dúró 3 hours, tá a bá fẹ́ dìbò fún ọ, tá a bá fẹ́ dìbò fún ọ, tá a bá fẹ́ dìbò fún ọ, how many hours la fi máa dúró sínú oòrùn? Bójò bá ń rọ̀, àìkú òǹbí tá a ti ń dìbò. Lọ́pọ̀lọpọ̀ gbà, látàárọ̀ dálé la fi máa wà ń bẹ̀. Ìwọ ọ̀dẹ̀ lè dúró 3 hours, ọ̀dẹ̀ expect àwa ká dúró for so many hours fún ọ kó o lè wọlé. I against ẹ̀ ńgbà náà pé n tó mú ọ tó fẹ́rẹ́ lórí aládé fín ó ní respect, and we don't want people like you. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà lórí fín gbà náà. Ok, ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, wọ́n kọlu ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Sowore dẹ̀ ní strategy, ó ní logic bí ṣe máa ń rìnrìn àjò ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ gbáà, yóò yọjú free, kò ní sí follow up, yóò dá yín dáa. Tó bá ti rí i pé kìí ṣe tó lè fẹ́ fọ̀ òun. Gbàtọ́rọ̀ Sunday Igboho ṣẹlẹ̀, ó dìde lóòótọ́. Àwọn èèyàn kan kó lọ sábújá láti ilé olóyè Sunday Igboho, ó lọ ń wò wọ́n lábújá. We all see it now. Ìgbòho wá jáde, olólóṣèlú alámàlà ni. Ṣé kò wá insulting? Ìgbòho jáde, ó dẹ̀ sọ̀rọ̀ wípé ẹ ń bá campaign against Tinubu, báyìí ni ó ṣe rí fún un. Kò ẹ ń bá dẹ̀ sọ pé kò má support Tinubu, ń tó bá gbani kalẹ̀ lọ́jọ́ ogun làwárí fún bíi gbanigbani, èyí tó bá gbìyànjú gba nílẹ̀ lọ́jọ́ ọ̀ràn làá sátọ̀ gẹ́gẹ́ bí olùgbèjà, ń tó bá gbẹ̀mí ẹni là nínú dààmú dààbò, ó tó ní téèyàn lè bọ̀. Ọdún 4 lẹ́yìn odi, ilé ò ṣeé dé, ọ̀nà ò ṣeé rìn, ìyá da láìsí lórí ẹ̀, fírífírí ní rẹ́bí ní rárá. Bọ́ bá yọ wọlé, àtúnyọ jáde, kò sẹ́ni tó mọ ibi tí ń forí lé. Ọkọ́ lílẹ̀ jàràmù jàràmù, kò lè wọnú ẹ̀sùn. Ó wá ń ṣe bẹ́ẹ̀ fún dídí ọdún 4. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ẹ̀wọ̀n bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n pa sínú ilé ẹ̀. Ó da lánìí kiri fún dídí ọdún 4. Sọ ẹnìkan wá solve problem ẹ̀, ó láǹfààní àti wá sílé padà, kò tó ń dùn mọ́lé ayé yín nú. So ẹ má jẹ́ ń gbà àkókò yín, ẹ jẹ́ ń sáré play tí mo fẹ́ play. Ọ̀rọ̀ tí Ìgbòho sọ ní ká kọ́kọ́ play, then ká wá play ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore, bó ṣe kàn án, bí wọ́n ń jà nílé kejì ṣe jẹ́ ti, and again bó ṣe gbọ́dọ̀ Bad mouth to everybody. Ìyẹn lè contribute sí issue, ìyẹn lè contribute sọ̀rọ̀, o lè sọ opinion tiẹ̀. He always talk anyhow. Ọmọyẹlé Sowore ò ní break ẹnu. Òótọ́ ọ̀rọ̀ ní délẹ̀ ká bára wa sọ. Àtọ́ bá dẹ̀ ti rí kámẹ́rà, tó náà bá ti rí kámẹ́rà, tó bá ti rí máìkì, ń sọ̀rọ̀ lọ́nu.
Mo yóò ṣe kankan náà. Kí lẹ́sẹ̀ mi? Ṣé mo ṣe síta tó? Ṣé mo ní kí Yorùbá wọn rìn ní? Ta ni mo pa? Mo ní ẹ̀yin Fúlàní terrorist, ẹ má pa wa mọ́, ẹ kó lórí ilẹ̀ wa. Wọ́n Buhari tó jẹ́ president, tó bá ti lè ṣe déédéé, ẹ pín Nàìjíríà.
Bó ìṣẹ̀lẹ̀ náà nìyẹn ń gbà yẹn. Ntí Ìgbòho sọ ni wípé òun ọ̀dà lóru, òun ọ̀pààyàn, òun ọ̀dẹ̀ pàṣẹ fúnlẹ̀ Yorùbá pé báyìí ní kẹ́ ẹ ṣe, because Nnamdi Kanu tí gbogbo yín ń defend, èèyàn kan ṣoṣo ó pàṣẹ sit at home ní state bíi márùn-ún. Àwọn governor dẹ̀ rí overturn. Àwọn èèyàn bẹ̀rù ọ̀rọ̀ ẹ̀ jọ̀rọ̀ àwọn governors lọ. Wàhálà ti làásìgbò ní South East ó lọ fọ́pọ̀lọpọ̀ ọdún nítorí ọ̀rọ̀ Nnamdi Kanu. Wàhálà ńlẹ̀ káàárọ̀ òjíire ó bọ̀ ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nítorí ọ̀rọ̀ Nnamdi Kanu. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe kankan bẹ̀ o, bóyá lórí fóònù, bóyá lẹ́yìn odi, bóyá nínú odi, kò pàṣẹ tí ó dà lóru, kò sọ̀rọ̀ tí ó bàlú jẹ́, kò dẹ̀ ṣe tí ó gbẹ̀mí ẹnìkankan. Ẹnìkan kò gbẹ̀mí mì nínú ìrìn àjò tí Sunday Igboho rìn, yàtọ̀ sí páwọn DSS wọnú ilé ẹ̀wọ̀n yìí mọ́ pààyàn ń bẹ̀.
Ohun tí mo sọ nìyẹn. Kò lè pọ̀ jù. Kò tí ì pọ̀ jọ̀rọ̀ tí mo lè sọ lọ.
Ẹ̀tọ́ mi ni mo béèrè.
Ẹ̀tọ́ wa ni mo béèrè.
Freedom of speech.
Wọ́n wá nípa wọ́n pa àdògán, wọ́n pa bàbá ìyá mi kúlé lórí, wọ́n pa àwọn kan lẹ́kọ̀ọ́ lórí.
Ìyá mi kúlẹ̀ lórí. Reality ní ẹ̀rí pé ìgbà tí n bá fẹ́ sọ, màá ní màmá yìí ò tí ì dàgbà púpọ̀ jù. After all, bàbá ń sọ̀rọ̀ nípa ìyá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ìyá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, màmá tí mo mọ̀ dáadáa ni. Màmá tèmi fúnra lára mi ti wá lọ lé ni tí mo torí ẹ̀ lọ́jọ́ 2 ń gbò ó. Ọjọ́ tí mo débẹ̀, wọ́n ní wọ́n lọ sọ́jà, wọ́n dẹ̀ máa pẹ́ kán tó dé. Ara wọn jí pépé, ara màmá jí pépé, ọ̀rọ̀ ẹnu wọn sáǹdì dáadáa. Màmá ò tí ì darúgbó, ìyá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ò tí ì darúgbó. So ìrònú ọmọ ni, ọmọ ni ló jẹ́ kí màmá yóò tètè lọ. So nígbà tí Ìgbòho ti wá sílé, ìwọ̀nba èèyàn péréte ní Ìgbòho ń rí, ìwọ̀nba èèyàn péréte ní í ṣe lédè lẹ́yìn ẹ̀, ní í ṣe lédè, ìwọ̀nba èèyàn péréte ní í sọ tó dáa nípa rẹ̀. So ta ló bá dá sọ̀rọ̀ gbèsè ayé ẹ̀? Nobody. Tó bá burú tán, ìwọ nìkan ni ó kù.
Àjò yẹn, gbogbo ń ta lè ṣe láṣẹ àròmìnira, wọn ò fi mí lẹ̀, nǹkan dẹ̀ ń bàjẹ́ lọ.
Nǹkan bàjẹ́ lọ.
Mo dẹ̀ bí mọ́lẹ̀ rẹpẹtẹ, àwọn ọmọ mi sunkún sunkún, wọn gbà fọlọ́. Ta ló bá mi rántí ìyá àdògán?
Àwọn ọmọ mi sunkún sunkún, ọ̀rẹ́ nìkan kan. Sọ yẹ kí n sọ ṣá, because mo ti wà pẹ̀lú Ìgbòho rí táwọn ọmọ ẹ̀ sọ wípé kó drop Yorùbá Nation àtìyàwó ẹ̀. Ẹ mọ̀ kíyàwó tàbí ọmọ èèyàn kó block èèyàn lórí WhatsApp torí ọ̀rọ̀ ọ̀ràn Yorùbá ni o. I was there. Ìgbòho kan ó kàn máa sọ bí àwàdà náà ni Agogo, ìyàwó mi block mi, àwọn ọmọ mi làwọn ò bá mi sọ̀rọ̀, wọ́n ní kí n fi Yorùbá Nation lẹ̀. Sáwà káwọn èèyàn dágbé mi dé méjì ọ̀nà àwa dédé dà wọ́n lẹ̀. That is the kind of person he is. Okay.
Ta ló bá mi rántí ìyàwó rẹ bàtà àtàwọn ọmọ rẹ mọ́? Ta ló rántí family ìyá mi? Kò sí, ó ti wà lọ́rùn mi nìkan. Ẹ okay now, bàbá, àwọn bàbá kan.
Ó ti wà lọ́rùn tiẹ̀ nìkan. Ta ni bá gbọ́ bùkátà? Ta ni ó bá gbọ́ bùkátà lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n depend lé Ìgbòho, tí wọ́n live by him? So ó dẹ̀ rí freedom, ẹ̀ dẹ̀ ní kó má gba freedom, kíkọ́ takú wọn lé bí ara bí tó ń takú wọn lé, tí ń bá dájọ́ jiyàn, tí ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣà dájọ́ tọ́ládájọ́ lẹ́tọ̀ọ́ láti gbé ẹjọ́ òun, tó lórílẹ̀‐èdè Nàìjíríà ò lófin tó lè gbé òun dè. Kí wàá wọ́n fi gbèdè nísìn tí èso òfin náà ni ìyẹn jù ọ lọ níjọ́ kan. Ìjọba ni wọ́n ń pè é. Ń tọ́ rọrùn fún ọ láyé ni pé má jẹ́ kọ́wọ́ ìjọba ó bá ọ. Tán bá he ọ́, ó tún dọjọ́ mi ọjọ́ rè o. Òfin nìkan ló lè gbà ọ́ lẹ̀ tíjọba bá mú ọ o, àtọ́jú àánú irú eléyìí tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho rí.
Bá dìde pé ẹ̀sùn lọ́dọ̀ bàbá Tinubu yẹn já lọ bá sùn. Ọmọ yìí lọ́rùn lẹ̀ kó lè pọn padà tí bó ti ń ṣe nǹkan rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá yẹn dẹ̀ ni mo gbọ́. Ẹni tó bá ní kí wọ́n tẹ̀lé Tinubu sọ pé ó ṣòfò tọmọtọmọ.
Ẹ tó bá ní kí n má tẹ̀lé Tinubu, that is his own decision. Ìgbòho ti sọ pé gbogbo ọmọ Yorùbá o, Tinubu ni ẹ tẹ̀lé o, by fire by force, tàbí Tinubu ni ká ẹ dìbò fún o. Ẹni tó bá ní kí n má tẹ̀lé Tinubu, ó dẹ̀ tó sọ́nbì kan pé ẹ ń bá fẹ́ràn mi, that is, ẹ ń bá fẹ́ràn ẹ̀ tó fẹ́ tẹ̀ síbi tó tẹ̀ sí, kò sí ní tó bad. Mi wọn tó ṣe network yẹn, Facebook yẹn tó ti hang, I don't know. Ó sì wà ń bẹ̀, ó wà ń bẹ̀, YouTube sì wà ń bẹ̀, Facebook yẹn kàn ti hang ni, bóyá ó máa release ẹ̀ tó bá yá.
Èmi àti sọ́ni.
Ó ti release ẹ̀.
Mo fi gbogbo ayé mi tẹ̀lé bàbá Tinubu yẹn, yóò sì wọlé second time. Tó wá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, ó láti support Tinubu.
Bàbá mi sájà yẹn kó lọ kó sọ.
Bàbá yẹn wá ní pé omi tọrọ dé fún Sunday, wọ́n níbẹ̀ ni bàbá mi. Bàbá mi ló àwọn bàbá Olúgbọ́n wá ní Sunday, mo ní bàbá Olúgbọ́n ní Sunday, mo ní sà. Security ló bẹ̀rẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. Ṣé o lè rí àwọn ọmọ bíi 50,000? Mo ní bàbá mi màá rí ìlú bẹ́ẹ̀ lọ.
Ìgbòho ní bàbá Olúgbọ́n, kábíyèsí Olúgbọ́n, ọba Olúṣọlá, wọ́n ní security ló fi bẹ̀rẹ̀. Àwọn sọ pé bẹ́ẹ̀ ni. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Mo rèé bá ẹ̀gbọ́n mi Ìgbòho ńlé fúnra lára mi. I can say that categorically. Bọ̀dá àti ń dakínní ìpapọ̀, security la fi bẹ̀rẹ̀. Ṣé security ni a fẹ́ dìmú ni àbí Yorùbá Nation? Ọ̀tọ̀ ní Yorùbá Nation, ọ̀tọ̀ lọ́rọ̀ security, ọ̀tọ̀ lọ́rọ̀ politics. Báwọn èèyàn kan fẹ́ dìbò, because arílára wa ń gbà náà ti ń sọ pé àní fáwọn olóṣèlú láǹfààní láti dìbò. Ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn nǹkan yìí. Bọ̀dẹ̀ jáde kan mú ń bẹ̀, èwo la fẹ́ mú ń bẹ̀? Ọ̀tọ̀ ní Yorùbá Nation, ọ̀tọ̀ lọ́rọ̀ security, ọ̀tọ̀ lọ́rọ̀ olóṣèlú, ọ̀tọ̀ lọ́rọ̀ election. Òun náà ni kábíyèsí Olúgbọ́n bí wọ́n lè rè pé ṣé bí security ló fi bẹ̀rẹ̀, because ká ní security tá a fi bẹ̀rẹ̀ ńgbà náà la gbé lọ́wọ́ ni, á ti rìn jìnnà. Ìjínigbé tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàró òjìrè ò ní ṣẹlẹ̀. Kò sọ ní sùnmọ̀mí tó gbórúkọ Sunday Igboho tó tún dúró nígbà náà, kò sí lè tó tún wẹ̀yìn wò. Ìgbé àfẹ́wé oko àwa nǹkan ọbẹ̀ ni. Ọlọ́run fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe. Ọ̀rọ̀ Yorùbá la fi fọ́ lójú, mọ̀jàmọ̀sá amọ̀jà àmọ̀sá ńgbà náà la fi fọ́ lójú. Mo dẹ̀ pàkíyèsí gbogbo ọmọ Yorùbá sí nígbà náà pé ìjà tá ń jà kìí ṣe lè ta lè ṣẹ́gun. Àwọn tá a ní ìdí ò support wa, wọn join wa, àdẹ̀ lè dá ṣe. Akíkanjú kan ò lè dógun sẹ́, kò lè dógun sẹ́ bí ọba sálásì lẹ́yìn fún. Ìjọ àjùmọ̀jó ní gbayì kíkọ́ níjó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Àwọn tó yẹ kó join wa, wọn join wa. Àwọn tó wá join wa tí wọ́n jẹ́ lẹ́nu rẹ́sọ̀, Wọ́n fẹnu bà gbogbo nǹkan jẹ́, wọn ò fẹ́ listen sópinion ẹlòmíì. Ńlọ́jẹ́ kan fún mi lórúkọ ọ̀dàlẹ̀ ní ọ̀lẹ́ ní igbádogóje, má bomi tútù sí alọ́kàn. Tó o bá lè ṣe Yorùbá Nation, má sọ fún wọn pé kán má ṣe é. Ló ti wà débi adé. Majority wọn wà lè jáde mọ́ pé Awíkonko èèyàn ni ọ́. Òṣèlú tún délẹ̀ mú ní ẹ wá, ẹjá ètè súnmọ́ Tinubu nìsín o. Òun ló lè yọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nù tá a bọ́ sí yìí o. Ó nìkan ló máa wà approachable. Sátìkù lálọ́ bá bẹ́ẹ̀ àbí Peter Obi? Kò sẹ́ni tí wọ́n bá fún wèrè lọ́kọ́ yóò roko sọ́dọ̀ ara ẹ̀. Nnamdi Kanu ó ṣe dá o, kò ṣe dá o, ní Peter Obi ọ̀kọ̀ọ̀kọ̀ yọ kú o kó lè gboríyìn ní South East. Ẹjá lọ da, ẹjá tètè darapọ̀ mọ́ wọn ní ìsìn tí wọ́n nídìí ìbò, tí wọ́n nídìí àwọn èèyàn tí ó dìbò fún wọn, torí tí Tinubu bá ti wọlé tán, àní lórí ọ̀fẹ́ àdẹ̀ní lẹ́nu ọ̀rọ̀ láti lọ padà bá mọ́. Yóò la support wọn against o ńlá fi kó bitibiti èèyàn lọ́njọ́ náà lọ́hùn o. Ọkọ̀ látà fẹ́ lọ làwọn kan ní ká mọ̀ lọ́mọ mọ̀ nírọ̀ o. Bígi ń pọn gímọ́gi, èmi yìí ṣàdéhùn kí n má múṣẹ. Àwọn tá a rí bá lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí máa ń tan àwọn bẹ́ẹ̀ tí wọ́n sọ pé àwọn ń bọ̀ táwọn ò ní rí wọn mọ́. Àwọn ọmọ bóyá wa náà wá, èmi náà ò lè stop ẹ̀ kí n má lọ. Ntójú mi bá rí bẹ́ẹ̀, mo fẹ́ fàyàrán láti lọ pèsè ààyè tó soften sílẹ̀ fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho ni. I got nothing from the meeting until now. Mi ìkànlẹ̀kùn lé àwọn olóṣèlú mọ́. Mo fi Ọlọ́run ọ̀run búra. Mo lọ Àbújá, eléyìí tó dìṣòro àwọn èèyàn kan. Bàbá mo lè ṣe là ń yan. And I told you people, I love record. God bless you, Mr. Latif Latif. God bless you, sir. I love record. Kálukú wa ló ní reason and purpose tó fi ń ṣe nǹkan tó ń ṣe. Èmi fẹ́ jẹ́ àmọ̀ fáwọn ìwé tí ń bọ̀ lẹ́yìn lórí àṣà àtèdè kan nílò nǹkan nínú ọ̀rọ̀ Yorùbá, nínú èdè Yorùbá, nínú àṣà Yorùbá, nínú ìtàn Yorùbá kan ní ẹja lọ wo àwọn nǹkan táwọn Kòǹkò ti ṣe sẹ́yìn, bóyá mo wà láyé àbí ń sí láyé. Mo fẹ́ witness ibi tí wọ́n ti transit from one leader to another, one president to another. Mo fẹ́ rí fúnra lára mi, and I went to Abuja. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a jọ lọ, sorry to say, ọmọ ìjẹbẹ̀rí tí wàbẹ̀ àyà pọ̀ nù wọn, àwọn náà ń jẹja tí wọ́n record ẹ̀. I tasted nothing. Bẹ́lẹ̀ ọba sọ̀rọ̀ síbẹ̀ lọ Àbújá, síbẹ̀ ẹjọ́ lọ jẹja ní síbí gbàdógòjì ṣe bóró ọ̀wájà. I now ask them, ta lẹ ní tó lè ṣe ju bí Tinubu ṣe ń ṣe yìí lọ? Kò ì dánmọ́rán lóòótọ́, ṣùgbọ́n kọ̀ọ̀kan nínú wa ajẹ́ni tí ń kàwé, adẹ̀jẹ́ni tí ń wádìí. Mo wádìí ẹni tó change ìtàn ìgbésí ayé Singapore. Mo rí pé ó lò 31 years lórí àlééfà as president. Lónìí tá a bá ń sọ̀rọ̀ ìlú tó develop, á mú Singapore. Ṣùgbọ́n ẹni tó change situation wọn, tó change life wọn, tó jẹ́ kán rílé ayé gbé, ó lò 31 years lórí àlééfà. Nàìjíríà ò lè ever gbárù ẹ̀ láéláé. So ìṣòro tá a ní pẹ̀lú àwọn youth of nowadays ni pé pẹ̀lú Nigerians, pẹ̀lú ọmọ Yorùbá, wọn ò kí ń fẹ́ different opinions. Wọn ò yàtọ̀ sádìtì. Orin kan tádìtì bá gbọ́ tètè ẹ̀fìdí náà ni ọmọ ọ̀ràn mọ́nu. Nǹkan ẹyọ kan tẹ́nìkan bá ti kọ́kọ́ sọ tán ti gbámú náà ti gbámú. Tẹ́lómi bá wá with different idea, different opinion, different decision, ó ti dọ̀tá wọn. Èmi ò dẹ̀ lè tẹ̀ síbi táyé ń tẹ̀ sí. Bó bá jẹ́ bí ayé tẹ̀ sí ọ̀dà, mo máa dúró sórí ground mi. At the end of the day, mo máa ń padà sọ sí ìdí ńbẹ̀, because ẹ padà rí pé òótọ́ ọ̀rọ̀ ló sọ o, nǹkan tó dúró lé ó ní point, but ẹ ní rí lójú ẹsẹ̀, ẹ sáré mọ tag mi. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn, mo ti predict ẹ̀ sẹ́yìn. So
Kí ẹ lè fèsì àwọn terrorist tó ń disturb wa lè bẹ́ẹ̀ ni bàbá ní àwa sọ fún president pé ẹgbẹ́ security fún ọmọ ẹ̀, ó fèsì àwọn terrorist yẹn àti Kwara ni o, àtẹniwé ẹ̀ ní o, ẹ lè wọ ọbẹ̀ wọn ní bàbá mi á sì jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ní bàbá Olúgbọ́n béèrè lọ́wọ́ àwọn, so lè ráwọn ọ̀dọ́ bíi 50,000? Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lòun ò rí jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dà àwọn ń sùn mọ̀mí tán yọ wá lẹ́nu dà wá láàmú yìí, ẹ lè tọ́pa wọn. Ìgbòho ní bẹ́ẹ̀ ni. And let me tell you the fact, bó ṣe wí gẹ́lẹ́, ó possible bẹ́ẹ̀, because ìran káàárọ̀ òjíire fúnra lára wa, akínni wa o, kò sọ́ lẹ́nu wa o. Ṣé ẹ gbàgbé ó ní lára wa tí máa ń dẹgbẹ́ ná, tí máa ń dẹ̀gbẹ́ òru? Ọdẹ kan ṣoṣo yóò sọ náà máa rí ọdẹ dẹ̀gbẹ́ lọ lóru, òun nìkan nugbó, yóò pẹran, yóò nìkan gbé wálé. Akin wọn ń pè bẹ́ẹ̀. Ìran káàárọ̀ òjìrì ò kì í sojo. Ká tó wá sọ pé ńgbà tá a bá pọ̀, confidence wa máa ń ga sókè, agbára wa máa, egun wa máa ń kàn, because a ní a máa wo ẹ̀yìn àárẹ̀ èèyàn, á wò wájú ara àwọn èèyàn, ọkàn wọ́n balẹ̀. Àwọn tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń fẹ́ràn jẹko, Ọlọ́run ọba mi ń gbọ́, wọn ò lẹ́mìí, wọn sì lágbára, wọn lójoojú pátán mọ́ lọ, torí kò sí resistance ni wọ́n fi ń kọlù wá ní gbogbo ìgbà. Tá a bá dúró tán, tá a fẹ́ resist wọn, Ọlọ́run gbọ́, wọn sá 50,000 ọmọ káàárọ̀ òjìrè, kò ní sí ẹni, kò ní sájínigbé nínú igbó wa mọ́ láéláé. Sásásá náà máa fọ gbogbo inú igbó mọ́. Kódà kan má gbé bàn dání, kan gbé kùmà lásán dání, ajínigbé ọ̀nà pápá bora ni. So wọ́n béèrè lọ́wọ́ àwọn pé sáwọn lè ṣe, àwọn làwọn lè ṣe. Àwọn ọba làwọn ọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kan gbé security ilẹ̀ Yorùbá fún Ìgbòho.
Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. Àwọn bàbá yẹn bá bàbá Tinubu sọ̀rọ̀. Bàbá ní terrorist ni Anike face. Mo ní bàbá, terrorist náà là á face, kò sí tó kí pẹ̀lú àwọn Fúlàní tó bá ti dáadáa àbí Haúsá tí ń ṣe tiẹ̀ jẹ́jẹ́, à ní wàhálà pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn terrorist tó ń wọnú ilẹ̀ wa pé káwọn bàbá wọn mọ̀ lóko kọ́ mọ̀ lólu, àwọn yẹn ni àfẹ́mọ́. Wọn ní kò sí tó fi ṣe yẹn lọ àríjà àwọn èèyàn rẹ lọ kọ̀wé wá àbúrò ẹ̀ fún ẹ bá ń pàtẹ́ fún bàbá.
So now, pápápá, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tọmọ Sowore náà, kọ́mọ́ dàbí ẹni pé arólé apá kan adá kan sí ń bọ̀ ọjọ́ òun sọ̀rọ̀ rẹ̀ lélẹ̀.
Ẹ̀sìn yìí tí mọ́sálásí.
Is in jail today because he's different from Sunday Igboho. Yes. If Nnamdi Kanu were to be Sunday Igboho, he would be. Nnamdi Kanu is in jail today because he's different from Sunday Igboho.
Ohun tọ́mọ Sowore sọ rèé, ó ní Nnamdi Kanu ọlọ́wà lọ́gbà ẹ̀wọ̀n lónìí torí pé ó yàtọ̀ sí Sunday Igboho. A analyse ìyàtọ̀ ẹ̀ fún n tó ń rò kọ́, n tó portray kọ́ ní ìyàtọ̀ tó wà láàrin wọn o.
If Nnamdi Kanu were to be Sunday Igboho, he would be campaigning for Tinubu in the southeast now. Yes. Because it's the same terms that they gave to Sunday Igboho that he accepted that Nnamdi Kanu has rejected over the last.
Now, tí Nnamdi Kanu bá reject freedom láàrin àwọn èèyàn ẹ̀ ní o, agbájé ló bá bẹ́ẹ̀ lóògùn, àǹfààní mọ̀lẹ́bí wọn nìkan ni o. Ànígbà tó wá wà nínú jail tó wà, àǹfààní kí ni Nnamdi Kanu ṣe fún rẹ̀? Àǹfààní kí ló ṣe fún rẹ̀? Àǹfààní kí ló ṣe fún mọ̀lẹ́bí ẹ̀? Oore wo ló ṣe fúnra alára ẹ̀ pẹ̀lú bó ṣe wà nínú jail yẹn? Èèyàn ń fìyà jẹrẹ ẹnu ẹ̀wọ̀n, ẹni kọjú ẹnìkan ńgbà tí ìran káàró òjìrè mọ̀ pé mọ̀jà màsálà máa kí ogun akíkanjú tó mọ̀jà tí ọmọ̀sá yóò bógun lọ. Kò sí ní tó ní kéèyàn ọjà kó má wẹ̀yìn.
Kò sí nǹkan tó ní kéèyàn máa jà kó má wẹ̀yìn, kó má lọ rèé túnra mú. Bó bá rí i pé ogun tó ń ojú ogun tó ń wà yìí o, èkúrú fẹ́ tẹ̀yìn ní fàǹfà, omi fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Very, very unfortunate.
10 years.
Now, ó ní offer tán fún Sunday Igboho, Nnamdi Kanu kọ̀. Offer wo náà fún Nnamdi Kanu? Àwọn àgbààgbà South East wọ́n lọ bá jẹ́ ká negotiate kan ní yìí, pardon nìkan ló lè ní. Bọ́lá Ahmed Tinubu kọ́ ló arrest ẹ. Bọ́lá Ahmed Tinubu lè release ẹ. Bọ́lá Ahmed Tinubu kọ́ ló arrest Sunday Igboho, but Bọ́lá Ahmed Tinubu ló release Sunday Igboho. Ó lè ṣe the same thing fóònù náà, ṣùgbọ́n o agídí inú, eegun orí kan ráàyà kò fún láǹfààní láti gba orí ọ̀fẹ́ ọ̀hún. Ó wà níbi tán ti dájọ́ kínní fún un. Ta ni ó bá yí padà? Ẹ padà bẹ̀bẹ̀ náà ni. Tán bá fẹ́ yí padà, tán bá fẹ́ dẹ̀ fẹ́, tán bá dẹ̀ yí padà, yọ wà lé yọ ọ̀sẹ̀ wọn gbére rẹ̀, torí ìjọba ní tí wọ́n fi ń bá a jà. Wọn sábà jà lórí arán sán, wọn ò bá jà lórí arírì. Wọ́n ní nǹkan tán fi pè lẹ́jọ́, wọ́n ní nǹkan tán fi rán lẹ́wọ̀n. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀ yìí nìsín, ọmọ ilé tí ń sọ̀rọ̀ yìí nìsín, èèlò ló fún ìyàwó Nnamdi Kanu? Ẹ̀mí ló ní lọ́wọ́ wọn láàrin ọ̀sẹ̀ tó ń tó lóun pààrọ̀ kóòtù bíi ekú kéré yìí, tí ń pààrọ̀ ọgbà ẹ̀wọ̀n bíi ekú kéré yìí. Àwọn oore ṣe á rí mi, oore ká gbé kámẹ́rà lọ káyé orí wa kan lè pity wa, kó fẹ́ ó fẹ́ sympathy, sympathy tí ò lè sọ di chairman local government.
So please don't insult it. I don't know what he will do tomorrow, but the Nnamdi Kanu that I went to campaign for in Aba last week is not somebody it will be. I don't even know what to call it, if it's a heresy to compare the two of them. As per Sunday Igboho, who I don't know too well, but I've always stated that their own brand of politics is what they call Amala politics in Oyo State. It is politics of
Can you imagine that? Their own kind of politics is the politics I call Amala politics in Oyo State. Sólè Sunday Adéyẹmọ Ìgbòho jẹ́, ó jẹ́ bàbá rí ìbí àgbo olóṣèlú ńlẹ̀ Ìbàdàn, bàbá wa Adédìbú, kọ́lọ́wọ́ dẹlẹ̀ fẹ́yàn rẹ̀ lẹ́nu Ọmọyẹlé Sowore o. Ìran tiẹ̀ ní máa ń enter against ìran mi.
Of chop I chop. It is what they used to call during in the Southeast or rub bumbo. Rub my back, I rub your back. So, but what Sunday Igboho is going to quickly realize is that it is going to be in the hall of infamy. Like the Nzeribes of this world, who once said that if Babangida did not become president, he will kill himself. Right? Both him and Babangida have become invalid. It's like Daniel Kanu, who said if Abacha did not become president, he will kill himself. Abacha has died. His own political career died forever. It's like Baba Adedibu in Ibadan, who says that Obasanjo, if he doesn't do third time, he will kill himself. He has also died. So these ideas that will not last. And I have no doubt that Sunday Igboho has just automatically, if he was ever relevant, just retired himself into the infamy of the people I mentioned.
Ìjà wa béèrè lọ́wọ́ ẹ bóyá wọlé Elédùmarè tí ń pín relevancy tó fi mọ̀ pé ẹnìkan ò ní relevant mọ́, ẹnìkan relevant mọ́. Kí ni relevancy tiẹ̀ náà? Òní lórí, ọ̀la ńkọ́? Ìgbòho sọ pé òun tẹ̀lé Bọ́lá Tinubu, àbó súre fún Bọ́lá Tinubu, àbó dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Tinubu, kò túmọ̀ sórí burúkú. Kò dẹ̀ sí ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún tí ò ní jáde bẹ́ẹ̀ o. Reality, kò sẹ́ni tí wọ́n ṣe lóore tí ò ní dúpẹ́. Oore la fi sẹ̀san oore. Òkè yẹn sóore ńlá fún mi, kí ni how can I pay him back? Ọ̀nà wo mo fi lè san fún padà? Ọ̀dà o, ńgbà tó náà bá nílò mi o, màá jáde fún un. Ń yọjú ta mi ní bójú pamọ́. Nítorí Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ̀rùn ìkọjá àyè ọ̀dẹ̀ sí ń bẹ̀, kò dẹ̀ pọ̀jù nǹkan tó lè ṣe lọ. Kálukú wa la ń béèrè lọ́wọ́ wa pé bo la fẹ́ sọ ẹrù kà, torí gbogbo alágbẹ̀rù lérí báyìí. Nbi tá a sọ ká ò tí ì yẹ nìkan. Chapter ní gbogbo wa ń kà lọ́wọ́, chapter wa máa close. Ìgbà tí ó close lẹ́nìkan kan mọ̀ N tó máa bá close lẹ́nìkan kan mọ̀ bí ó ṣe close ní òye wa. Ọlọ́run nínú ẹ̀ ní kó ràn wá lọ́wọ́, kọjá rí ibi ire sọ ẹrù wa kà, kọ́dẹ̀ já sọ̀kalẹ̀ dáadáa. Ẹ gbà, àwọn èèyàn míì ńgbà tán fẹ́ sọ ẹrù kalẹ̀, ẹrù tán ti ń rùbọ̀ látọjọ́ pẹ́pẹ́, ńgbà tán fẹ́ sọ̀kalẹ̀ lẹ́rù dànù. Ẹ tí ì rere téèyàn ti.